Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to the channel. I really appreciate every single one of you guys. Thank you, thank you, thank you. For any of your advert, support, donation, or any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, ẹ̀yin tèmi, thank you for stopping by once again. Mo tún ti dé bí mo ṣe ń dé. We're going to talk about, wait, before I even get into what we're going to talk about, Ìyá Elédè Èkìtì, Ìyá Elédè Èkìtì, ẹ tún ti dé o. Wọ́n ti ẹ a tún ti rí chat yín tẹ́ tún pariwo orúkọ mi o. Ẹ má worry, máa dá yín lóhùn tó bá dọ̀là. Ẹ já parí ti Farida yìí ná. Let's speak about the ongoing Farida saga that has been going on for some days now. Okay, for some days now. So let's speak about that and some recent developments. Let's just dive into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Guys, honestly, I really, really feel for Larit with what happened to her yesterday. She was trying to actually commit suicide by jumping from the Third Mainland Bridge. It is a very, very sad, very, very sad incident to even look at or to even think about. It's very, very pathetic. But before she did that, she sent out, like, she made a video in saying sorry to everyone. There is the video of her where she was attempting to actually jump into the lagoon. It's a very, very sad. I can't include that video here. I'm sure you've all seen that video, and if not seen it, you can message me on WhatsApp to send it to you. It is very, very quite sad that she wants to go and ó fẹ́ pa ara ẹ̀. She wants to kill herself because of Demola. Ìyẹn tó dàbí teddy bear tó wú báńkì, tó dàbí búrẹ́dì tí wọ́n sọ sómi tó mu omi yóò yìn pẹ̀lú okó tí ò ṣiṣẹ́, that she wants to, ó pé ó fẹ́ lọ para ẹ̀, ó fẹ́ lọ kú. You want to kill yourself because of one man. So all those three children you adopted, what will be their fate? Over 50 of your employees, what will be their fate? All because of one man, because of a man.
O fẹ́ lọ para ẹ̀. Ah, Farida ò lè para ẹ̀. You cannot kill yourself. O ò lè kú. Tó bá fẹ́ kú gan ni, o ò ní drive lọ Third Mainland Bridge gan ní ọ̀sán gangan níbi táwọn èèyàn máa ti rí ẹ náà. O máa drive lọ lóru níbi tí ò ti sí anybody níbẹ̀. Àbí kó wà nínú ilé, kó gbógun èkú jẹ, kó gbé sniper mú tí wàá wá kú jẹ́. O ò lè para ẹ mẹ́rin. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, wàá para ẹ nítorí ọkùnrin? Who does that? Níbi táyé lajú dé yìí, ṣé torí ìfẹ́ yìí náà? Ṣé ìfẹ́ náà ló wá gbóná tó tó yẹn lára ẹ? No wonder she made an apology video. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ti gbọ́. Let me play that so that you can hear that. And after then, Demola came out and start writing some things.
Right, good morning, Afternoon, everyone. This is Aso Frida. Good afternoon, everyone. This is Aso Frida. This is Alfred Frida. My name is Farida Abdulkadre. I'm going to say some few words in Yoruba because if I'm going to say it in English, I mean, it's not going to go the way I want it to go. I will say it in Yoruba because of the saga on Instagram. First and foremost, I'm going to start with ẹ ṣé, ẹ ṣé. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì mí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹbí mi, gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo àwọn àǹtí mi, gbogbo àwọn àyànfẹ́ mi, gbogbo àwọn tó dúró tì mí ní àsìkò tá a wà yìí. Ní àsìkò tí mo kóra mi jáde bí ọmọ ọdún 8, ọmọ ọdún 8 ní orí Instagram, orí Facebook. Ìfẹ́ ló tì mí débẹ̀. Ìfẹ́ ni. Ẹni tó bá ti wà ní shoes mi tí ó lọ yóò fẹ́. I understand ibi tí mo lọ pé mi ò kì í ṣe ọ̀dẹ láti pé bóyá kí n ná ara, kí n ná owó, kí n ná gbogbo ẹ̀ pé lórí ìfẹ́ tí mo rò pé mo ti rí ìfẹ́. Ìfẹ́ àti èèyàn tó yẹ pé mò ń fẹ́ tó ní mo máa dọlọ́mọ láyé, òun máa jẹ́ kí n dọlọ́mọ láyé, òun máa dúró tì mí, òun ti lérí oríṣiríṣi tó lérí fún mi, tó sọ gbogbo ẹ̀ fún mi. Kò ṣe pé bóyá ọ̀dẹ̀ ni mí àbí owó yẹn pọ̀ ní ọwọ́ mi ni àbí mi ò mọ nǹkan tí mò ń ṣe, mi ò kì í ṣe ọmọdé. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo àǹtí mi, gbogbo àwọn ẹ̀gbọ́n mi, gbogbo àwọn fans mi, gbogbo àwọn sister mi, gbogbo ẹ̀yin àbúrò mi, ẹ dákun, gbogbo ohun tó ṣẹlẹ̀ láàárín èmi àti ex ọkọ tí mo fẹ́, mo fẹ́ kẹ́ dáríjì mi. Mo fẹ́ kẹ́ dáríjì mi lórí gbogbo wàhálà tí mo kó yín sí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ̀yin fans mi, ẹ dáríjì mi. Ẹ dáríjì mi, gbogbo wàhálà tó lọ lórí Gistlover, lórí Facebook, lórí gbogbo ẹ̀, ẹ dáríjì mi. Ex ọkọ mi, Ọlọ́run ó máa fún ẹ ní ìyàwó tó máa dúró tì ẹ́, ìyàwó alálùbáríkà ní Ọlọ́run ó máa pèsè fún ẹ.
This is very sad.
Gbogbo Àràbù tó rà fún mi, mo ti dáríjì ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé bí mo bú ẹni, dáríjì mi. Bọ̀ ẹ̀yin bloggers tí ẹ gbé gbogbo ọ̀rọ̀ àti Bukky Jesse, ẹ ṣé o, ẹ kú àdúró tì mí. Ìyá Sábọ̀dù, màmá mi aláṣàbí, ọmọ òní kú fún yín o, ẹ ṣé o, tẹ dá tẹ dúró tì mí. Ẹ̀yin Gistlover tó jẹ́ kí gbogbo ayé mọ tòótọ́, tó jẹ́ kó mọ̀ pé àràbù náà rà fún mi, o ṣé o. Ò ní gbé anything sí láyé ẹ, iṣẹ́ ò ní dàrú mọ́ ẹ lọ́wọ́, ò ní ṣubú ẹ̀mí, iṣẹ́ ò ní bàjẹ́. Lizzy Anjorin, mi ò bọ́jà ẹ jẹ́ o, Ọlọ́run dẹ̀ ní bọ́jà ẹ jẹ́ o, Ọlọ́run ní bọ́jà ẹ jẹ́ o, mi bọ́jà ẹ jẹ́ o. Má bínú, àǹtí Fàṣàwẹ̀, ẹ má bínú. Ọmọ òní kú fún yín, Ọlọ́run nílé yín kúrò ní ọ̀dọ̀ ọkọ yín. Ẹ má bínú. Àfọ̀ríọlá, ẹ má bínú. Àti Yẹmisí tó ẹ pẹ́ yín gan náà, ẹ máa ṣe jù báyìí lọ, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, kí everybody kó dáríjì mi. Aláṣàbí, ọ̀rẹ́ mi, sister mi, a kì í ṣe ọ̀rẹ́ Larit. Gbogbo nǹkan tí bá ṣe fún ẹ, dáríjì mi. Gbogbo nǹkan tó dẹ̀ ti ń ṣe fún mi náà, mo ti dáríjì ẹ. Tá a bá ń jà, kò láìkú lọ.
Tá bá jà, mi wish ẹ ní bad. Ó bú mi ni mo dẹ̀ bú ẹ padà. Mo dẹ̀ wọ pé kò tiẹ̀ wá tó sí ẹ ká tiẹ̀ wá bọ́ sí orí social media ká máa bu ara wa. Mo tún wá ń wo wípé ìgbà tí ó wá di pé mo fẹ́ marry, mo wá rò pé bóyá òun lára mi ni pé mo fẹ́ fọkọ. Má bínú, ọ̀rẹ́ mi, má bínú, má bínú, mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni, jọ̀ọ́.
That was the little video that she did before we heard that she drove to Third Mainland Bridge and was trying to jump into the lagoon when people rushed to rescue her. So we thank God that that did not happen, and glory be to the Almighty that she's well, she's home, she is safe. I think she has her families and friends with her that are monitoring her 24 hours against not going through that kind of stuff again. I was really, really surprised that this woman would actually think of committing suicide. Like, ṣé nítorí ọkùnrin tó kó ò lè tẹ́ ní pókó òṣìṣẹ́ yìí, tẹ́ ẹ ràgó, tẹ́ ẹ ra oríṣiríṣi kalẹ̀, tẹ́ ẹ fi ń gbókójó tó kó òṣìṣẹ́, lè fẹ́ para yín lé lórí, ẹ̀yin àwọn obìnrin. After all said and done, this olórí ńlá Mr. Teddy Bear tó wú báǹkù bíi Teddy Bear came out and started writing, started posting. Let me read what he wrote. Ìyẹn Demola. Demola came out and started writing different different things. Let me read what the Olórí Burúkú ex-convict wrote. He said, "I gave you my heart, Farida. I was loyal to you and all I did was stand next to you as your man. And I also accepted you with all your flaws. We never had any argument and we have never called ourselves names. I gave you my words and assurance that I am your man so many times, so many times, but you ignored all. Even when you go ahead to fight with people, I always tell you the truth, but your problem is you don't want to listen to the truth and always want to involve yourself in fights. And I always beg you to consider me, but you ignored all signs. Well, fast forward, Fari, you are a pretender and a pathetic liar. All these things you are doing is Nollywood acting." Imagine. This is season 2 and it has just started. We are going to season 20 unless you come out and tell the world the truth. I never cursed at you and I never body shamed you. I called your nanny one on one to please warn you to stop and let peace reign. But you decided to go to Gistlover and your street mom to lie on me and decided to drag my family name to the mud. And knowing that my mom has stroke and now she's experiencing another symptoms. Ẹ máa gbọ́ o. She's experiencing another symptoms. You told me categorically that I will be electrocuted or jump into the lagoon without doing you no harm, and also decided to shame another woman that has her husband because of your wayward attitude. Fari, you need to ask God for forgiveness and go personally to beg the parties involved. I told you I got so much proofs and you haven't seen anything yet. We just started season 3. Welcome to Francas. Imagine that. And then he posted a picture of him and a lady where the lady, they were talking, the lady were chatting with him and saying, they are saying you can never come to America. I say na lie, he can. Just Focus yourself, sha. She made it easy for you. Abeg, show them your legal wife and I accept side chicks and others. Apparently, he has a legal wife somewhere. Can you imagine that? That person is sending a message to him with pictures of him and her, saying, "Nothing do you, Omoba. Crush them. You got my support. Accepted her. Why couldn't she accept everything else? Some people ask if I still love you and if I will take you back. I told them they are worse and not as bold. Have a blessed day. Just came in from Nigeria. Guys, head to spin say this is the kind of woman they need. Àwọn olè." Like, I don't understand what that mean. Bẹ́ẹ̀ ni yẹn ṣe kọ́ ni mo ṣe kà yẹn o, apparently. Imagine what Demola, hearing the news that this woman wants to go and commit suicide, look at what he came out to write. Although there's freedom of expression, he has the right to express himself. He might also be hurting and don't know how to express himself, and this is the only way for him to do so. But he's a very insensitive man. You can tell, you can tell, you can see it from all appearances that he's a very insensitive man. And with all the voice note of what he's bringing out, telling, going to them, Abike them, to go and be telling them what Farida was saying about Lara, I mean Lara, and the rest of things, things that you and your wife gossiped when you were together, you are going about to be telling the people that she gossiped, that you people laughed. Tí ọkọ àti ìyàwó bá lè gossip, ta ló tún máa gossip tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ta ló tún máa gossip tẹ́lẹ̀tẹ́lẹ̀? Well, at the end of the day, for me oh, I still don't blame Demola. I blame Farida. Because ká ní pé o ti gbọ́ràn sí Demola lẹ́nu pé òun ò ṣe wedding fàfàrà ńlá, wípé nǹkan kékeré péré lòun fẹ́, jẹ́ lọ́mọ family kí n lọ tọrọ ẹ̀. Ìwọ ló ní lá ló lọ gbowó loan 100 million lónà fẹ́ fi ṣègbéyàwó tó pa láriwo, tó pa láriwo. This marriage was attacked spiritually, one. Two, Farida herself used her hand to scatter the wedding. She used, the guy loved her to some extent, but then she used her hand to scatter that wedding. There is too much wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé in that wedding. Any woman tó bá ti ń gbọ́ wọ́n ní wọ́n pé, wọ́n pé, wọ́n ní, wọ́n ní wọ́n pé, wọ́n pé, wọ́n ní, kò lè gbélé ọkọ. Tó bá ti bọ́ta, ah, ọkọ ẹ ṣe gbá ẹ, ọkọ ẹ ṣàgbọ̀n, èèyàn kan sọ báyìí ń pẹ́ nípa ọkọ ẹ, wà wá délé, wà lọ máa fìyẹn bá ọkọ ẹ jà. Àbí tó bá ti ń drag fóònù ọkọ ẹ, tó ti ibi tọkọ ẹ wà níbẹ̀, á wà ní toilet tó ń receive call, olóńgbé tí sàrọ̀ gidi máa gbọ́ nǹkan tó ń sọ, òun máa lọ máa gbọ́ nǹkan tó ń sọ. Ẹ ó wá jáde, àǹtí ẹ̀ kan wá pè é pé à, wọ́n sọ pé Mrs kinní kan, èèyàn kan sọ pé gbá, èèyàn kan sapá pọn kinní kan. I mean, you went to marry a known person within your circle. There will be gossip. Ká ní pé aláàjì tó ti rọra fẹ́ tí gbogbo tí everybody ò mọ̀ yẹn ló ti rọra jẹ́ third wife, bó ṣe rọra jẹ́ third wife yẹn, kò bá sàn o. Láì ṣe pé ò lọ ilé ọkọ rí, ò lọ ilé ọkọ kìíní, ilé ọkọ kejì, ó wá fẹ́ lọ ilé ọkọ kẹta, ó wá ṣàdúrú wedding tó tó yẹn pẹ̀lú ẹni tó ṣẹ̀ tẹ̀wọ̀n dé, tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò ní iṣẹ́ ní ọwọ́, tó ní a lot of expenses ní iwájú ẹ̀. Ó wá, ó dẹ̀ sọ wípé jẹ́ ń lọ ra tọrọ ẹ nílé yín ní oníbẹ̀ǹkọ́lẹ́ tí mo lè afford. Ó jẹ́ kó ṣe nǹkan tó lè afford. Onílá ló ó fẹ́ ná owó ẹ̀. This is the end of everybody. Literally knew that Farida spent that wedding money. Gbogbo èèyàn ló mọ̀ pé bọ̀bọ̀ yẹn kọ́ ló ná owó yẹn. Ìyẹn gan tó ìtìjú gan fún bọ̀bọ̀ yẹn láti jáde níjọ́ wedding yẹn, because he was really looking reluctant. He wasn't happy because ó mọ̀ pé gbogbo èèyàn mọ̀ pé òun ò ní sísì nínú wedding yẹn. Ìyẹn gan, ọkùnrin tó bá ti ní, tó yẹ pé tó ti jẹ́ big boy, tí kò wá sáfẹ́rẹ́ fún, wọ́n máa ní ego gidi gan ni. Ìyẹn gan, ìyẹn tó kó má wà comfortable, tẹ́ pé gbogbo èèyàn ti mọ̀ pé Ilé ẹ̀ gan ló ń gbé. Everybody mọ̀ pé ilé ẹ̀ ló ń gbé. Ó sọ fún gbogbo èèyàn pé ilé ẹ̀ ló wà. Ìjọ tó ń ṣe fídíò, tí ya fídíò bí tẹ́jọ́ wà lórí bed, everybody ti mọ̀ pé ilé ẹ̀ ló ń gbé. Ìyẹn gan ó máa tó ìtì, ó máa jẹ́ kí ìtì kí ojú máa ti ọkùnrin yẹn. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ti sọ fún pé ilé ẹ̀ ló ń gbé. Gbogbo àwọn èèyàn ló ti mọ̀ pé ilé ẹ̀ ló ń gbé. Ìyàwó dẹ̀ ló ń kó lọ ilé ọkọ, kò ń ṣe pé ọkọ ló ń kó wá sílé ìyàwó. Ìwọ ló dẹ̀ fẹ́ fẹ́ big boy, ìwọ ló fẹ́ gbọ́ fẹ́ gbajúmọ̀, ó fẹ́ fọ́ ẹ gbogbo èèyàn táyé mọ̀. Ó wá small boy kan tí ò lórúkọ tí èèyàn kankan mọ̀ kó fẹ́, àbí kó wà lájì kan kó ṣe ìyàwó kejì àbí ìyàwó kẹta àbí ìyàwó kẹrin tí ò fi nǹkan tí ò sí nǹkan kan tó fi ń ṣèyàn. Ìwọ ló ní lá ló ní ló marriage scatter. Ìwọ fúnra rẹ náà ni o bọ́ síta tó o bẹ̀rẹ̀ sí ní sọ síta pé marriage scatter, tó accuse Yẹ́misí Fáṣàwẹ̀ kan pé òun ló da marriage ẹrú. Ìwọ ló bọ́ síta ló ní Yẹ́misí ló ní kí ọkọ ẹ kó kúrò nílé, Yẹ́misí ló ní gbá, Yẹ́misí ló ní àgbọ̀n, Yẹ́misí tó lọ́kọ ẹ̀ ńlé. Ṣé Yẹ́misí ó fẹ́ fọkọ ẹlẹ́fẹ̀ẹ́fẹ́ Démọ́lá ni? Ṣé Yẹ́misí fẹ́ fọkọ ẹlẹ́ ni kó má bàjá mọ́, kó fi sílẹ̀? Ó gbọ́. But at the end of the day, gbogbo eléyìí tá à ń sọ yìí náà kò tí tó kéèyàn kan sọ pé òun fẹ́ lọ pokùnso àbó òun fẹ́ kú nítorí ọkùnrin kan. Bó o kú, ẹgbẹgbẹ̀rún ẹ̀ Démọ́lá ó lè wà lórí òbò bá a ṣe ń sọ̀rọ̀ báyìí. Bó o ṣe fẹ́ kó sí bó o ṣe fẹ́ kó sómi yẹn, ó lè jẹ́ pé orí òbò kan ni Démọ́lá wà. Ó lè jẹ́ pé bóyá ó gbóbò kan sẹ́nu tó ń lá òbò kan bí tó wà yẹn. Eh? Because you know who you married. He has literally slept with most of your circle that you know, your friends or your aunties or whatever. Likewise, you have mostly slept with some of his uncles that he knows, and some of his friends as well. Báwo ni irú ìgbéyàwó yẹn ṣe fẹ́ last? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Báwo ló ṣe fẹ́ last? Both of you are two society people. And you dẹ̀kẹ̀rẹ̀, you like wọ́n ní wọ́n pé wọ́n pé wọ́n ní kó máa fi tí ṣólẹ̀ kiri. Obìnrin tó bá ti ń fotí ṣẹlẹ̀ kiri, ó lè gbé ilé ọkọ, ó lè gbé ilé ọkọ. Kò jáde, ah, àǹtí kínní, ah, ọkọ yín, ah, kínní kan, igbá kan, àwo kan. Wàá wá délé, ò nílò lọ́ba sísì ẹ. Ò ní, ò tẹ̀ ní gbé wọn ní mèṣọ́ ọ̀nù. Ṣé mo fọkọ mi ṣọ́ yín ni? Kí ló kàn yín tó bá tẹ́ bá dé pẹ̀lú obìnrin? Níwọ̀ tó mọ̀ṣẹ́, tó mọ̀ ọ̀yà, tó mọ bó ṣe náwó nára kó tó rí ọkọ náà fẹ́. Ṣé wọ́n ló wá yẹ kó lọ máa gbọ́ wọn ní wọ́n pé kó lọ máa bá Yẹ́misí Fáṣàwẹ̀ kankan, máa lọ máa jà pé kó fọkọ ẹ lẹ̀, igbá àwo kan, this and that? But kò tí tó kéèyàn sọ pé òun fẹ́ pa, òun fẹ́ para èèyàn lé lórí at the end of the day. Kí ló dé? Kò tí tó kéèyàn sọ pé mo fẹ́ lọ para mi nítorí ọkùnrin. Ah, Farida, you want to disappoint the woman race o. Ó fẹ́ jojú àwọn obìnrin o. Léè tó sọ pé ó fẹ́ ṣe, ó fẹ́ mọ̀mọ́ jojú àwọn obìnrin ni. Ó fẹ́, in fact, ó fẹ́ disgrace wa gidi gan ni. Ó fẹ́ fún wa ní national disgrace. Ó fẹ́ lọ pokùnso nítorí Démọ́lá. Démọ́lá wá wà, ó wá wà nú ọkùnrin tó yẹ kéèyàn kí tó yẹ kí obìnrin tó bá ní làákàyè sọ pé òun fẹ́ lọ pokùnso nítorí ẹ̀. Ṣó wá ní ó wá jẹ́ ọkùnrin tó wá tó yẹ pé obìnrin tó bá ní làákàyè sọ pé òun fẹ́ lọ para ẹ̀ nítorí ẹ̀, ìyẹn Démọ́lá báńkù báńkù yẹn nìyẹn èèyàn kan máa sọ pé mo fẹ́ lọ para mi nítorí ẹ̀. Ah, it is well yo. I don't know what you guys say about this o.
My people all over the world, ní Germany ní United Kingdom ní United States ní níbikíbi tá a bá tiẹ̀ wà, as long as we are in diaspora, torí wa ni mo ṣe wá síbí báyìí. Orúkọ tèmi ni Kẹ́hìndé. Mo ní information kan tí mo fẹ́ wá fún wa ni. Information tí mo ní mo fẹ́ wá fún wa, ó ní nípa online business tí èmi ń ṣe, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo dẹ̀ rí pé ó máa fún ọ̀pọ̀lọpọ̀ wa, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní àǹfààní. Torí ẹ̀ ni mo ṣe wá pé kí n wá fi tó wa létí. A ti lè máa gbọ́ nípa online business yìí tẹ́lẹ̀, ká wà skeptical, ká ní it is a scam. This business is not a scam, it's 100% legit, nítorí pé nínú business yìí, à ń san owó orí wa fún ìjọba.
Ní ọdọọdún. Business yìí dẹ̀ leléyìí kò require any qualification. Kò, you don't need to be skilled person, you don't need to be computer literate. We have qualified coach and mentor that will guide us through this process. Àwọn nǹkan tá a dẹ̀ nílò láti fi ṣe business yìí is within our reach: our phone, our laptop and the Wi-Fi connection on it. Tá a bá ti ní àwọn nǹkan mẹ́ta yìí, we are going to start this business. Business yìí leléyìí, àwọn èèyàn tó ń ṣe business yìí tó ti ń ṣe fún bí ọdún 2, bí ọdún 3 nínú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń fi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n ń mójútó business wọn yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ gan ń retire early nínú business yìí. Àwọn èèyàn ti san owó ilé, àwọn èèyàn ń ra ilé wọn fúnra wọn nínú business yìí ni. Àwọn èèyàn ń ra mọ́tò tó wù wọ́n nínú business yìí ni. Àwọn èèyàn dẹ̀ ń san gbogbo gbèsè tán ti jẹ sẹ́yìn nínú business yìí náà ni. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, business yìí, tá a bá fẹ́ ṣe business yìí, kò sígbà tá a lè ṣe é. A lè ṣe é. A wà níbi iṣẹ́ wa tá à ń ṣe ní business wa ń run lọ. A wà ní vacation ní business wa ń run lọ. À ń sùn ní, à ń so oúnjẹ ní, a lọ sí store ní, kò síbikíbi tá a wà, our business is running for us in the background because the business is automated. Then business yìí, ó dẹ̀ tún wà flexible. Kò sígbà tá a lè ṣe, ní àsìkò àti ìgbà tó wù wá. Ẹ̀yin èèyàn mi, bóyá a fẹ́ supplement income ni, bóyá ń wá plan B ni, bóyá a fẹ́ ní more family time fúnra wa ni, bóyá a fẹ́ ní family time ni, ẹ̀yin èèyàn mi, business yìí ó wà fún wa láti ṣe. Tá a bá fẹ́ ṣe business yìí, a máa ní webinar tá a máa wò, torí pé webinar yìí ló máa sọ fún wa nípa business yìí, ló máa sọ details fún wa about this business. So if you want to do this business, you have to watch the webinar and you have to register your name and your email on my website, which is www.kadedeji.com. I will send you a message. You have to watch the webinar, and when you watch the webinar, don't just stop there. You have to take an action. The action that I'm trying to say that you have to take is that you have to pay a certain commitment fee, and this fee is refundable within 30 days. If you check this business out, if you make further research about this business and you discover that this business is not for you, I bet you within 30 days you will have your money back. We have 30 days money back guarantee. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wá wo bí business yìí bó ṣe change ọ̀pọ̀lọpọ̀ ayé fún àwọn èèyàn. Ó ti change, ó ti transform so many people's life. Business yìí is currently running by almost 160,000 people globally, and we are still counting. Kò sí country tí a ti lè ṣe business yìí. Ẹ̀yin èèyàn mi, àwọn òyìnbó gan ló tiẹ̀ tún wá pọ̀ jù nínú business yìí, torí àwa dúdú ara wa, a kì í fi bẹ́ẹ̀ tètè gbà nǹkan gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ wo webinar yìí, ẹ take action. Tẹ́ ẹ bá ti take action by paying that certain commitment fee, màá lè mú yín wọ inú community wa, kẹ́ ẹ wá fojú ara yín wò ó bí business yìí bó ṣe ń change so many people's life. Ibẹ̀ la ti ń share success story wa. We don't fake things there. Ẹ wá fojú ara yín wò ó. Àwa Yorùbá máa ń sọ wípé ìròyìn ò tó àfojúbà. Ẹ jẹ́ wá fetí ara yín gbọ́, ẹ wá fojú ara yín rí. Ní kúkúrú, ẹ̀yin èèyàn mi, tá a bá fẹ́ ṣe business yìí, register your name and your email on my website, which is www.kadedeji.com, or you want to know more about this business, WhatsApp me on my number, which is +1 682 414 8282. Thank you so much. Till I meet you. Bye for now.